Ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì ká sọ gáskíá. Ẹni tí Ọlọ́run bá gbà fún kíkí ló tọ́ sí olúwa rẹ̀. Alhaji Yusufu Babatunde Aláyìnlá Àrẹ̀mú ní sọjọ́bí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ayé ẹjẹ́ àjọ kí Ànábì Mushin rèé o. Adébọ́lá of Àṣeyọrí Stores ló rán mi níṣẹ́ wípé kí n máa kí ẹni kíkí tọmọ ọkọ. Owó bàbá kù wàmú lónìí gbogbo April 4 lọ́dọọdún, ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe. Bọ́mọ kékeré bá rí aṣọ pé bàgbàlagbà bá rí Aláyìnlá, ó ti ṣoríire. Ilé onílé o. Aláàjì Yusufu Babatunde Aláyìnlá, lẹ́yìn ọjọ́ bírẹ̀ yìí ó níṣìṣe. Bàbá Àgbọ́njúbọ́lá rèé o. Anoma screenshot bàbá Adẹ́rìnsọ́lá yóò ní pàkúta sọ̀rọ̀ rẹ̀. Ire owó, ire ọlá bá ọ máa gbé títí dọjọ́ ayé gbogbo. Ńlẹ́ o, Aláyìnlá o. Àrẹ̀múṣeyàn nítòótọ́, aláṣẹ àtolùdarí Kúnlá Nàìjíríà Limited ní mo kúkú ń kí fún tọjọ́ tí wọ́n bí. Nọ́mbà 43 òpópónà Town Planning nílùú Péjú lẹ́kọ̀ọ́ ilé ní ọ́fíìsì Aláyìnlá Kúnlá Nàìjíríà Limited fìkàlẹ̀ sí. Extra quality plywood ẹ̀ bá nílé iṣẹ́ wọn ò jèrè. Àwọ̀ Adébọ́lá of Àṣeyọrí Stores ló ní kí n máa kí Aláàjì Yusuf Babatunde Aláyìnlá Àrẹ̀múṣẹ́yàn lọ sílé àwọn bàbá tó bí lọ́mọ. Ìgbàjáyà o, kòrèsé nìyẹn ọmọ ẹlẹ́sẹ̀ mọ̀ ọkọ. Ajíṣọlá nìyẹn ọmọ kálẹ̀ òkun. Òkú Àlàkẹ́ ọmọ ajíbọ̀rọ̀ tó ti gbàjà bọ̀. Ikú ẹlẹ́ni nìyẹn Ajíṣọlá nìyẹn ọmọ ajíjòwú yọkọ lẹ́nu. Ọ̀pàpàǹpàpà òbí nígbàjà ojú ló ṣe méjì àwòrán rẹ̀kẹ̀tẹ̀ǹtẹ̀ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Àtàlẹ́sẹ̀ ṣe méjì ayẹ̀nà bí ìbàdí bá ṣe méjì àjò kó lórí ẹni. Ajíṣọlá ọmọ àjòwú yọkọ lẹ́nu. Ọ̀pàpàǹpàpà òbí nígbàjà. Ọ̀dàjà ń dájà ọjọ́ tí adájà ń dájà. Ọ̀dàjà ń dájà ọjọ́ tí adájà nírè sí ẹlẹ́ni. Ikú ẹlẹ́ni sọ wípé ọjà bàbá òun ni. Òkò ń sọ wípé ọjà bàbá òun ni. Àbàjá ń sọ wípé ọjà bàbá òun ni. Wọ́n wá kó wọn ó diwájú Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní kí ikú ẹlẹ́ni lọ máa nájà bàbá rẹ lọ. Èsè máa nájà bàbá rẹ lọ. Àbàjá máa nájà bàbá rẹ lọ. Kò pẹ́ kò jìnnà ọjà ń di lílò nígbàjà ẹ̀ráyé bí. Ọjà náà tún di lílò nírèsè lé. Ajíṣọlá ọmọ ọba kẹlẹ́ ojú ogun. Ààrẹ agadagudu ọba àgbàjà. Òkòwò ẹkú ìdí ẹ̀wẹ̀ ẹkú. Òkèrè sẹ́niyàn ọmọ wòyíra kó má bà rẹ̀ ẹrúkẹ́rú nítorí ẹrúkẹ́rú ẹbí lálẹ́ lẹ́nu. Òkèrè sẹ́niyàn ọmọ wòyíra kó má bà ra gbákígbá nítorí gbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Òkèrè sẹ́ ọmọ ìjòwú yọkọ lẹ́nu. Òkèrè sẹ́ ọmọ afẹ́rúṣànà ìyàwó. Kó ọmọ fowó lára ẹrú ọmọ fowó kàn yàwó fà o. Òkèrè sẹ́ ọmọ bọ́nírẹ́sẹ́ ó bá fi gbá mọ́ Aláyìnlá èyí tá a fi sílẹ̀ ó ní parun láéláé nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Àní Adébọ́lá Àṣeyọrí Stores ló ní kí n máa kẹ́gbàjarè wípé gbogbo April 4 lọ́dọọdún lọ́jọ́ bí Aláàjì Yusufu Babatunde Aláyìnlá Àrẹ̀mú ṣènìyàn nítòótọ́ o. Bí wọ́n bá bí wípé ta lọ́kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. Ọmọ ìwòpin ẹ̀jídàgàn rè mi o, Ìdòwú ọmọ ògùn bá jò.